Bí àdéhùn kò bá dàrú tí wọ́n ní ọ̀pọ̀ àwọn alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ náà tó tún jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí, tó jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ìyún Alhaji Gboyega Oyètọ́lá, ẹni tí wọ́n ní bàbá náà tí wọ́n ló fọwọ́ sí àti ọ̀pọ̀ àwọn alágbára àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n fọwọ́ sí láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti láti gbàjọba kúrò lọ́wọ́ gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke. Òun ni Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí, ẹni tí wọ́n ń pè ní Àǹbọ̀ lásìkò yìí, tó sì jẹ́ pé iṣẹ́ ti ń lọ gidigidi láti jẹ́ kí Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí kó rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kó sì tó jáwé olúborí lásìkò ètò ìdìbò náà lọ́dún tó ń bọ̀ mọ́ gómìnà Adémọlá Adeleke lọ́wọ́. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò ọdún 2022, ó ní gómìnà Isiaka Gbóyèga Oyètọ́lá inú pàdánù ètò ìdìbò ẹ̀ fún gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn rò pé nígbà tí àsìkò ètò ìdìbò ọdún 2026 yóò bá dé, Oyètọ́lá yóò gbégbá ìdìbò, yóò sì gba agbára padà lọ́wọ́ Adeleke, pàápàá nígbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC ló ń ṣèjọba ní òkè làbújá. Ṣùgbọ́n kàyéfì ńlá ló jẹ́ nígbà tí Oyètọ́lá tó kéde pé òun ò ní díje du ipò gómìnà lọ́dún 2026. Ìyẹn ló sì jẹ́ kí ọ̀pọ̀ èèyàn máa wò pé kí ló ṣẹlẹ̀ tó Oyètọ́lá fi jáwọ́, nítorí pátí gbà pé òun ni yóò gba ipò náà pẹ̀lú bí Tinubu tán jọ súnmọ́ra wọn ló ṣe wà nípò ààrẹ tí wọn yóò fẹ́ lo agbára òkè. Ṣá o, ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lópin ọ̀sẹ̀ tó kọjá fìdí ẹ̀ múlẹ̀ wípé Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí tó wà lára àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà lábẹ́ Oyètọ́lá lásìkò yìí, òun gan ni wọ́n lóyètọ́lá àti ọ̀pọ̀ àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun ìnáfẹ́ láti gba tíkẹ́ẹ̀tì gómìnà ti APC lọ́dún yìí, tí ó sì tún di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún tó ń bọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ olóṣèlú lọ́ṣun tó súnmọ́ Oyètọ́lá iná ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́. Eléyìí sì wà lára ìdí tí wọ́n fi rin ìrìn fún Munirudeen Bọ́lá Oyèbámijí àti Tinubu lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Òṣogbo láti fi àtìlẹ́yìn hàn pé Tinubu ìlànà fẹ́ kó di ààrẹ lọ́dún 2027, táwọn sì fẹ́ kí Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí kó di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ ní àsìkò tí ó lọ ṣe ìfarahàn níwájú àwọn ìgbìmọ̀ tó ń ṣàyẹ̀wò fún wọn fún ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà Adémọlá Adélékè ní kò sí ẹnikẹ́ni tó lè lé òun kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀. Ó lóun làwọn aráàlú ń fẹ́, wọ́n ti tọ́ APC àti PDP wò, wọ́n sì ti mèé tó dáa, tó sì ní ó dá òun lójú pé òun yóò jáwé olúborí ní ọ̀nà rọrùn lọ́dún tó ń bọ̀.